Lizzy, irọ́ dórí igi òpin, òtítọ́ rìnrìnrìn, òtítọ́ dọ̀run àjùlé gbóná. Kí ló dé tí irọ́ ba yí ẹ jẹ́ náà? Kí ló dé tí irọ́ ba ìwà yí ẹ jẹ́? Ah, ah. Ó dẹ̀ tí a tún bọ́ sórí social media, ó ti bẹ̀rẹ̀ sí parọ́. Ó lọ bẹ Kọ́lá Olóòtú sí ẹ̀mí abẹ́yàn sí ẹ. Lizzy, for what náà? Ṣé torí irọ́ burúkú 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 tó ń pa ni máa ṣe bẹ̀yàn sí, àbí torí kíni? Gbogbo ohun tó ń ṣe kò sí tó ṣèkì mí bẹ́ẹ̀. Ṣé o mọ ohun tó ń ṣe ṣá? Ṣé o mọ ohun tó ń ṣe, Lizzy? Ó bẹ̀rẹ̀ sí parọ́ kiri. Who are you tí máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ náà? For what reason? Ìwọ àtàwọn, kí ló ti pè wọ́n náà, àwọn warriors tálẹ̀ ń jẹ warriors lè lórí ṣe bó ṣe oníkálukú yín sọ wóróworó tó bá yín lẹ́nu ni. Wọ́n bẹ̀rẹ̀ sí parọ́ kiri lórí pé mo lọ ṣe interview, mo lọ grant interview lọ́dọ̀ bàbá Kọ́lá Olóòtú. Let me tell you one thing, kò sí nǹkan tó burú kí àgbàlagbà pè mí, mo fẹ́ kó wá ṣe interview pẹ̀lú mi lọ́tọ̀ tá ti ní ládéhùn tẹ́lẹ̀, kọjọ́ dẹ̀ pé kí n dẹ̀ lọ. So gbàtọ́jọ́ máa ti fi wá pé tí wọ́n ti fi wá bẹ̀rẹ̀ jágbàjàgbà tó ń ṣe, kí wá ní mi lọ. So tí n bá wá débẹ̀, tó bá wá béèrè ọ̀rọ̀ nípa pé kí ló ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀, kí n má explain. So tágbàlagbà bá wá sọ fún mi wípé ókè o, ọ̀rọ̀ yìí o, ẹ mi fẹ́ pé awuyewuye wà mọ́ o, rí ń bẹ̀ bí tí mo ti sọ fún ẹ pé tó bá ti lè bá wọn náà sọ̀rọ̀, kó panu mọ́. So kí ló dé tí mo wá fún àgbàlagbà ní ọ̀nà? Èmi, àgbàlagbà kọ́ mi, ìyá mi kọ́ mi, ìyá mi kọ́ mi. Mo bẹ̀rù àgbàlagbà, mo bẹ̀rù ìyá tó bí mi lọ́mọ. Báwo ni Kọ́lá Olóòtú ṣe máa bá mi sọ̀rọ̀? Ṣé kí n má fo gàngàn wájú wọn ni? So tí n bá ti wá sọ fún wọn wípé tó tẹ́ ẹ bá ti sọ wípé tí kógun kógun mi, ẹ sọ fóun náà pé kógun mi, ṣé ẹ̀bẹ̀ nìyẹn? Àbò ṣé o mọ tó ń ṣe ni? Irọ́ ṣe irun tiẹ̀ sí ipò báyìí. Ẹ̀yin èèyàn mi lè jàre, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, lẹ́yìn tèmi ni o, mi ò sọ pé àwọn warriors yẹ o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé tó jẹ́ pé ẹ rí òdodo, ẹ dẹ̀ ń tẹ̀lé òdodo lọ. Irọ́ ló ń pa o. Gbogbo ohun tó bá tó ti sọ so far, irọ́ ni Lizzy ń pa, irọ́ burúkú burúkú. Ẹ jọ, who is she? Ẹjọ́ wẹ́wẹ́ ó yá, ó rí ohun fi mú mi. Gbogbo ọ̀nà tó ń gbáyọ ni mò ń gbé ẹ dálẹ̀, ni mò ń gbé ẹ dálẹ̀, ni mò ń gbé ẹ dálẹ̀. Ẹgbẹ́ bí wà bájúmọ̀ gbélé tẹ́mi tí bá wá gbé ẹ dálẹ̀, gbé ẹ dálẹ̀, ṣe bí yẹn ló fi rìn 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 tó lọ wá ẹnìkan ẹnìkan lọ kọ́ máa wá fi threatening ẹ̀. Ó ti bímọ, ó ti fẹ́ yàwó iye báyìí. Èmi ò fẹ́ yàwó, èmi ò fẹ́ yàwó mẹ́rin, ìyàwó kan oṣù ni mo ní. Kò dẹ̀ sí kan tó burú ní pé ẹnìkan ti bímọ fún yàn rí. Kí ló ṣẹlẹ̀? Ṣé crime ni ẹni ó ti bímọ fún ẹni? Ṣé ẹ̀wọ̀n nìyẹn ni? Tí ó mọ tó ń ṣe ṣáà tiwa àtàwọn warriors ẹ̀, ẹ jẹ́ kó rí yín máa pé náà. Ẹ dẹ̀ ń wí wóróworó, ẹ̀ ṣe jágbajàgba játijàti. Kí ló ṣe yín? Ọ̀dẹ dídìrín, ṣé ó ní làákàyè rárá ni? Mo ní ṣé ó ní làákàyè rárá ni? O kàn purọ́. Ṣé wọ́n ló wá? Ṣé ìwọ ló máa dájọ́ anybody? Ta ni láti dájọ́ ènìyàn? Òun dúnkọ̀kọ̀ máa gbogbo ènìyàn, òun gbé àwọn èèyàn ṣe pé òun ṣe gbogbo ẹ̀. Ìwọ gangan tó jẹ́ pé ìwọ gangan, ah, má worry, má worry. Ṣùgbọ́n ẹ má dá lówó. Ẹ̀yin tèmi, ẹ má fọ̀, ẹ má fọ̀ mí bẹ̀rù ẹ̀. Gbogbo jágbàjàgbà tó ń ṣe yẹn kò ní ìtumọ̀ kankan sí mi o. Ṣó ti yẹn? Kò ní ìtumọ̀ kankan. Ẹ jẹ́ kó máa ṣe gbogbo ohun tó ń ṣe yẹn lọ. Ohun tó ń ṣe fi jẹun nìyẹn, ohun tó ń put oúnjẹ sórí table ẹ̀ nìyẹn. Ẹ ti get ẹ, ohun tó ń fóúnjẹ sórí table ẹ̀ nìyẹn. Òun náà mọ̀ wípé òun lé òun bá tì, òun lé òun bá tì. Irọ́ ló ń pa. Èmi ò purọ́ kankan mọ́ ẹ. Máa parọ́ tó ń pa kò ní mí nìṣe mi. Ẹ filẹ̀ o, I will finish her. Ẹ ti gbọ́, ẹ jẹ́ kó máa pa gbogbo rọ́, òtítọ́ ló máa finish irọ́. Ṣó ti yẹn? Kò ní mí nì. Ẹ̀yin tèmi, òun ẹ jẹ́ kó máa kó warriors kiri, kó máa dẹ warriors káàkiri orí social media, kó máa kọ bad comment káàkiri. Ṣó ti yé? Kò ní túmọ̀. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Òun ló ń wẹ́nu ìkúnra. Èmi nìkan ni mo sì ń bá fa báyìí. Tó bá ti dìgbà tí mo need assistance yín, tí mo fẹ́ ká iṣu gbomi, I will call you, gbogbo yín, wípé tó o ti dójú ẹ o, ẹ dìde o. Ṣó yé? Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, kò lè dá, kò lè dá wéré mu, kò lè dámú, kò lè dámú. Irọ́ ló ń pa, kò lè dámú. Ẹ gbàgbé ẹ. Eléyìí àmú eléyìí ó sì ló ń ṣe kiri jáde ẹran amú. Ẹ gbàgbé ẹ. Eléyìí àmú eléyìí ó sì ló ń ṣe kiri jáde ẹran.